Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, ẹ dákun, gbogbo ara ayé, ẹgbà wá o. Wọ́n ti rán ọ̀rọ̀ Yorùbá TSSD, ọ̀rọ̀ Yorùbá TSSD tí wọ́n fi àhámọ́ látijọ́ yìí, wọ́n ti rán lẹ́wọ̀n o. Àwọn SSD wọ́n ní pé àwọn rán ọ̀rọ̀ Yorùbá dẹ́wọ̀n kí wọ́n tó padà o. Àwọn SSD wọ́n ti rán ọ̀rọ̀ Yorùbá TV tí wọ́n sọ pé ó rán ó sun Kùránì, wọ́n ti rán lẹ́wọ̀n o. Wọ́n ti rán lẹ́wọ̀n o. Torí ọ̀pọ̀lọpọ̀ lálẹ́ àná tílé ẹjọ́ jókòó, ìròyìn ẹlẹ́jẹ̀, ìròyìn olómilẹ́jẹ̀ làwọn èèyàn gbé jáde o. Ipò ti fọ̀rọ̀ Yorùbá TV lẹ̀, wọ́n ti rán lẹ́wọ̀n o. Ó ti wà àrọ́ Yorùbá TV. Àwọn SSD wọ́n rí pé àwọn ti dé ẹ̀wọ̀n báyìí kí wọ́n tó yí padà o.
Báyìí sọ̀rọ̀ lọ́wọ́, ọgbà ẹ̀wọ̀n ló wà.
Bá a ti ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ọ̀rọ̀ Yorùbá TV ó ti wà lọ́gbà ẹ̀wọ̀n o. Torí mò ń rí information káwọn èèyàn gbé kiri lánàá. Ọ̀rọ̀ Yorùbá ó ti wà lọ́gbà ẹ̀wọ̀n báyìí o. Àwọn SSD wọ́n rí pé àwọn ti ọ̀rọ̀ Yorùbá dẹ́wọ̀n o. Bọ́rọ̀ náà ṣe ṣẹlẹ̀ ní. Màá sì tún wá fi àsìkò ìdúpẹ́ dín àsìkò ìdúpẹ́ lọ́wọ́ àwọn babaláwo láti orí bàbá wa Àràbà Ìbàdàn, Àràbà Ọ̀ṣọ́, bàbá wa FFF, àfi gbogbo wọn àfi wọn kí Àràbà àgbáyé. Ojú òní tìyìn, torí ó yẹ ká gbóṣùbà kálẹ̀ fún wọn, ká sì lù wọ́n lọ́gọ́ ẹnu. Kí nìdí tí mo fi ní kí n lù wọ́n lọ́gọ́ ẹnu? Pé ká dúpẹ́ lọ́wọ́ gbogbo ògbìyànjú wọn lórí torí láìjọ́ tí ọ̀rọ̀ ti ṣẹlẹ̀ làwọn lárabà lárabà ti dìde tẹ́ pé wọ́n sì tún wà kóòtù dáná ni kó di pé wọ́n rán ọ̀rọ̀ Yorùbá lẹ́wọ̀n. Wọ́n wà kóòtù dáná ni kó di pé wọ́n rán ọ̀rọ̀ Yorùbá lẹ́wọ̀n, torí bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, wọ́n ò fún lásọ o. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá wa, bí wọ́n ṣe ń rúbọ làwọn náà ń náwó náà nára. Ojú òní tìyìn. A sì dúpẹ́ lọ́wọ́, a dúpẹ́ lọ́wọ́ olóyè Ìgbòho àti ọba Olúgbọ́n. A dúpẹ́ lọ́wọ́ tiyín náà. Bí ó yẹ pé ìgbésẹ̀ yín kò nípa lórí ọ̀rọ̀ yìí, a dúpẹ́ lọ́wọ́ yín pa ìgbésẹ̀, ṣùgbọ́n ìgbésẹ̀ yín ò nípa kankan lórí ọ̀rọ̀ yìí. Èmi ò mọ̀ tí ń parọ́. Tẹ́ bá fẹ́ gbóòótọ́ rẹ gbọ́ lẹ́nu mi. Ẹ gbégbèsè o. Bóyá torí pé ká sọ pé ó pẹ́ ká ẹ tó gbégbèsè, bóyá torí pé kó pẹ́ ká ẹ tó gbégbèsè, tàkà pé bóyá torí pé wọn ò tètè bù yín gbọ́. Torí ní tẹ́ fi dá wa lójú ni pé àwọn SSD wọn ò fi ilẹ̀, wọn ò ní dájọ́ lórí ẹ̀. Ó sì rọ SSD lọ́rùn kí wọ́n lọ sí kóòtù kún láwọn fídíò ẹjọ́ tó a fi lè jẹ́ pé adájọ́ gbẹ́dájọ́ kalẹ̀ tó sì rán lẹ́wọ̀n. Èmi ò rò pé àwọn SSD ní wà lọ́wọ́ o. SSD kó bá wa ni o. SSD ràn wá lọ́wọ́ o. Torí oyin tẹ̀mí tún ríre aláwọ̀ lè gbé ìdájọ́ kalẹ̀ pé kéèyàn ó wá sí community service kó mọ̀ sí láti ilé rẹ o. Ẹ bá rántí case Fúnkẹ́ Akíndélé, ilé ló ti wá sí community service o. Ṣùgbọ́n àwọn SSD wọ́n rí i dájú pé àwọn sì dẹ́wọ̀n wípé ẹ̀wọ̀n ni kó ti wá mọ̀ ṣe community service. Torí ọ̀pọ̀lọpọ̀ káàkiri àgbáláyé wọ́n rò pé bóyá bí a nípa ìgbésẹ̀ táwọn kan gbé, wọ́n rò bóyá ìgbésẹ̀ tí àwọn bàbá wa, àwọn ọba tí ọba wa tí wọ́n gbé, wọ́n rò pé bóyá wọ́n ní kí wọ́n wí pé bóyá àwọn SSD bóyá wọ́n withdraw ẹjọ́ ni. SSD wọ́n sin ọ̀rọ̀ Yorùbá sẹ́wọ̀n ni o. Mo ò withdraw ẹjọ́ o. Adájọ́ ló gbé ìdájọ́ kalẹ̀ lánàá o. Mo sì mọ̀ pé SSD kọ́ ni àti adájọ́ ò ní nǹkan sí papọ̀. Á pé ìgbésẹ̀ táwọn bàbá wa gbé fẹ́ lákin, ìgbésẹ̀ tí àwọn ọba wa tán gbé á pé fẹ́ lákin ni. SSD wọ́n withdraw case ni o. Ṣùgbọ́n wọ́n gbé ìdájọ́ kalẹ̀ lánàá. Adájọ́ yìí ni mo wá fún, mo wá lùlọ́gbọ́ ẹnu, orí yóò mọ̀ ní dàrú. Adájọ́ tó dájọ́ ọ̀rọ̀ Yorùbá lánàá, irúmọlẹ̀ yóò dúró tì yín o. Adájọ́ ló lo bó lè wọ́n sọ pé discretion rẹ̀ tàbí ìmọ̀ ìgbébò. Adájọ́ ló lo orí pípé rẹ̀, ó ló lo òye rẹ̀ wípé ẹjọ́ tó ń gbé wá káwọn ọmọ ìlọ́run yìí ẹ ó sùn Kùránì kò fẹ́ ẹ lẹ́sẹ̀ ńlẹ̀. Ṣùgbọ́n kó wá mọ́ dàbí ẹni pé adájọ́ ò ní gbé ìdájọ́ kankan kalẹ̀. Ládájọ́ fi sọ wípé ó dáa, ẹni kó lọ sí ẹ̀wọ̀n, kó lọ sí community service láyé ọjọ́. Tó pé ìgbésẹ̀ tẹ́ ní ọba wa gbé táyé pé yun ni yóò ṣiṣẹ́ ni, SSD ni ó wìdú ẹjọ́. Mo dúpẹ́ lọ́wọ́ ọba wa, mo dúpẹ́ pé lọ́wọ́ Olóyè Sunday Igboho wípé wọ́n ti ẹ̀ ṣègbésẹ̀, ṣùgbọ́n tẹ́mi rò pé wà láàrin òun ni pé bóyá ó pẹ́ ká tó fi tọ́ wọn létí, torí báwo mi bá tún gbọ́rọ̀ ìwọ́n tún sì gbọ́, wọ́n sọ pé ẹ ta lọ́lọ́run ó tún wá bú ọba Olúgbọ́n àti Sunday Igboho ni ìwà bú wọn o. Mo sọ fún mo dùn ọlọ́gbọ̀n pé àwọn náà tán ti ẹ̀ ṣègbésẹ̀, ṣùgbọ́n nígbà tí wọ́n ṣègbésẹ̀, nígbà tá a dọ́dọ̀ àwọn SSD, ní SSD wí ni pé àwọn ti gbẹ́jọ́ lọ sí ọ̀dọ̀ lórí àwọn l'Àbújá wípé tí abánigbèsè nǹkan tá a fẹ́ ṣe kí ọba tá a gbé dìde wípé kí wọ́n lọ sí Àbújá. Ní àná Tuesday, lánàá Tuesday, adájọ́ gbẹ́dàjọ́ kalẹ̀ ni adájọ́ ló wá lórí pípé rẹ̀ láti sọ wípé ẹ ṣàjà fún ní torí ẹjọ́ òun kì í ṣẹjọ́ tó lẹ́sẹ̀ ńlẹ̀, lájọ́ fi wò pé ẹjá fún ọ̀rọ̀ Yorùbá ní jìyà tí ò ní pọ̀, tó yá pádájọ́ mi ni wọ́n lè fún lẹ́wọ̀n ọdún 2 ó kéré jù. Nípasẹ̀ délé yìí, SSD ò láàánú àwọn òṣèṣe o, wọ́n fẹ́ kí wọ́n fún ọ̀rọ̀ Yorùbá lẹ́wọ̀n bí ọdún 10 ni. Ìwọ kò bá wà pé o lẹ́nu SSD ipò bá wọn sọ̀rọ̀ ọ̀dọ́ wọn ò ṣiṣẹ́ kankan o, èmi ò mọ̀ bó ṣe ń parọ́ ni o, ẹ dákun ẹ̀ tọ́ mi bá tó bá tabọ́ fojú jì mí, ìmọ̀ bó ṣe ń parọ́ ni o, bí sọ tí fi jáde láyé ni, ìmọ̀ bó ṣe ń parọ́ ni. Wọ́n rán ọ̀rọ̀ Yorùbá lẹ́wọ̀n tààrà. Kò táyé pé ẹjọ́ òun táyé pé yóò gbè lẹ́yìn wa ni nínú kí àwọn SSD kún ó wìdúró ẹjọ́, tàbí kí adájọ́ gbé ìdájọ́ kalẹ̀ pé ihun tí ẹni ọkùnrin ṣe yìí kò lẹ́sẹ̀ ní rárá, torí pé èlé fowó rẹ̀ ràwé kó sì tì náà bọ̀. Ṣùgbọ́n SSD ò láwọn bí wọn ò wìdúró ẹjọ́, SSD sì dé ẹ̀bì ẹ̀wọ̀n. Torí mo tún ń gbọ́ pé lánàá nígbà wọn dé kóòtù, arákùnrin wa yìí ó tún ránṣẹ́ fáwọn SSD kan bí ẹni pé àwọn SSD ṣe lóore. SSD ò sí wá lóore o, SSD wọn ò sí wá lóore o, wọ́n ti sọ̀rọ̀ Yorùbá dẹ́wọ̀n o, ó ti wà lágòdì báyìí o. Ẹ ọ̀rọ̀ Yorùbá ti wà lágòdì báyìí o, adájọ́ gbé ìdájọ́ kalẹ̀ lánàá o, wọ́n sì ràn ọ̀rọ̀ Yorùbá lẹ́wọ̀n. Mo fẹ́ kí o gbowó mọ̀ ni, torí mo rí táwọn kan ti ń gbé information kí ẹ̀yin bá ẹ̀yin kìnìkan kìnìkan, ẹ ṣé adúpẹ́ lọ́wọ́ yín o, ẹ ṣé o, iṣẹ́ yín jẹ́ o. Àwọn náà sì gbìyànjú o, ṣùgbọ́n sẹ́ wọn ò jẹ́ o, wọ́n sì gbìyànjú o. Bí a kì í lẹ̀ kí bí a kì í wulẹ̀ náà bẹ̀, Olóyè Sunday Igboho àtọ̀bọ̀ Olúgbọ́n wọ́n sì gbìyànjú, torí wọ́n ní ká máa lọ bẹ̀, ká máa lọ sọ́dọ̀ àwọn SSD pípa àwọn ó pè wọ́n, a sì lọ bẹ̀, wọ́n sì pè wọ́n tóòtọ́, kẹ́lẹ́ wọ́n sì gbìyànjú. Bóyá ó ti wá pẹ́, torí táwọn SSD sọ ní pé àwọn ti gbé lọ sí Àbújá, bóyá ó ti wá pẹ́ kí gbìyànjú kó tó já síbi tá a jẹ́ kó já sí ní gbìyànjú ò ṣe yọ. Ṣùgbọ́n adúpẹ́ lọ́wọ́ Olóyè Sunday Igboho, adúpẹ́ ní ọwọ́ ọba Olúgbọ́n, ọpẹ́ pàtàkì jù lọ lọ́wọ́ àwọn bàbá wa lárabà lárabà araba Ìbàdàn, bàbá wa FFF Ọ̀dẹ́gbọ́lá, bàbá mi dáadáa, bàbá wa FFF araba ọ̀sán ojú òní tì yín láti bẹ̀rẹ̀ wọ́n ti wà mẹ́ tẹ́ ẹ dópin pẹ̀lú gbogbo wọn tí wọ́n rí, wọ́n tún fárígá wípé àláwọn àwọn sẹ́ ní táwọn ti gbé dání tipẹ́tipẹ́ làwọn ọmọ ti sìn náà roko léyìí, àwọn ò ní gbà. A sì dúpẹ́ ìrúbọ yíyọ, torí tí ìrúbọ yìí bá ní yọ ni adájọ́ lè fún ọ̀rọ̀ Yorùbá lọ́dún 2. Àwọn pàtàkì lọ́wọ́ àwọn bàbá ni ẹja gbé fún o, èmi ò mọ̀ bí wọ́n ń parọ́ o, ojú òní tí yín o, gbogbo ẹ̀yọ́ ọmọkọ́ Yorùbá, adúpẹ́ lọ́wọ́ bàbá wa, adúpẹ́ lọ́wọ́ bàbá wa, adúpẹ́ lọ́wọ́ olóyè Sífù Olóyè Sunday Igboho, adúpẹ́ lọ́wọ́ ọba Olúgbọ́n, adúpẹ́ lọ́wọ́ bàbá wa FFF, president for Ifa Council region. Àwọn oyún wọ́n lè kú torí ọ̀rọ̀ ṣẹ̀ṣẹ̀, wọ́n gbà pé wọ́n fẹ́ bá wọn lẹ̀ torí ọ̀rọ̀ ṣẹ̀ṣẹ̀. Bákan náà ní Àràbà Ọ̀dẹ́gbọ́lá, àfi gbogbo yín, àfi kí bàbá mi Àràbà àgbáyé àtọ́bẹ̀ ẹ̀dú ọbẹ̀ ẹ̀dú àgbáyé, àfi tàwọn alárabàràbà kí yín, ẹ ṣé, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o. Ṣùgbọ́n ẹ bàbá mi dáadáa, ọmọ ní jẹ́ni sẹ́yìn, mi fẹ́ kí àwọn babaláwo tí màá yìí tún kí wọn náà, wọ́n tún mọ̀ torí tó bá fẹ́ lè bá mọ kí àwọn babaláwo, ó mọ èyí mọ̀ sọ̀rọ̀ lọ ètò òní tábọ̀rọ̀ kò téèyàn bá tó wáyé wọ́n mórí yìí tán ṣe náà, yóò mọ̀ dùn pé sáwọn ọmọ wa mọ̀ pé àwa là á sí báyìí sí báyìí sí báyìí sí báyìí ni. Nípasẹ̀ délé yìí, tó ẹpẹ́ nìkan rí péré la rí kílẹ̀yìn aláàrin àyín babaláwo tó yẹ́yìn bàbá wa, tó yẹ kẹ́mọ̀ pé àti fókọ rẹ̀ kí o gboyún nu, àti fókọ ẹnìkan tá a bá kí o gbẹ̀yìn bàbá wa nu, ojú òní tiwa. Ṣùgbọ́n èmi fẹ́ kí o gba yóò mọ̀ wípé ìgbésẹ̀ wípé bóyá àwọn SSD mo wìdú ẹjọ́, mo wìdú ẹjọ́ o, wọ́n rán ọmọ wa lẹ́wọ̀n tààrà ni o. Mo ṣẹlẹ̀ abọ́lọ́ làbọ̀ yẹn fẹ́ bó ṣe fún gbẹ̀yìn náà wà káàkiri àgbáláyé, ojú òní tiwa o.